TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti níbikíbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Àfàìlà ọjọ́ ṣùgbọ́n náà ló ní kọ́nà máa ń là tọ́jọba sílẹ̀ bẹ́ẹ̀ lọ ní kọ́nà là fún agbègbè o. Mo ní ọ̀nà rẹ̀, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga á là fún aláṣẹ Èdùà. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé inú lórí ètò yìí a máa ń ka àwọn ìwé ìròyìn ojoojúmọ́ sí yín létí náà ni. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹyẹ mi ò ní fò kó fi apá kan fò. Èmi nìkan kọ́ ni mo wà bí o, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Orúkọ ọmọ nìjánu ọmọ akin dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹni sátọ̀dé tó gbẹ̀yìn, ọjọ́ Àbámẹ́ta tó gbẹ̀yìn nínú oṣù keje, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé àtúrè láyọ̀ àti àlàáfíà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lówùúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ̀ tí mo bá ti máa ṣe ń pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ mú wá sí iwájú yín ká tó ṣe bẹ́ẹ̀ ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi tí mo kọ́kọ́ fẹ́ sọ ni wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n mà ti gbè sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tí Rabiu Musa Kwankwaso sọ nípa àwọn nǹkan kan. Báwo ló ṣe sọ? Ọ̀nà wo ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi dá sí ọ̀rọ̀ náà? Ẹ ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Àkọ́bù òkèlè tèmi ló sọ pé wọ́n ní ipò kẹrin ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP yóò gbé jáde nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ ní ọdún 2027. Ta ló sọ? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wọ́n mà ti ṣe pọ̀pọ̀n ṣìnṣìn ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá níbi ayẹyẹ ìlú. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ ńlá kan tí kò ṣe má gbọ́ ní láàárọ̀ òní, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ọwọ́ iléeṣẹ́ agbófinró wọ́n ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́fà nípínlẹ̀ Kaduna.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá afurasí kan tó lọ́wọ́ sí ọmọ kékeré kan èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n sì yan àwọn nǹkan ọmọkùnrin àti àwọn ẹ̀yà ara rẹ̀ lọ. Ọwọ́ ti bá afurasí kan tó ṣiṣẹ́ láabi yìí, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ jẹ́ kémi sáré dé ìpínlẹ̀ Niger. Wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ arákùnrin kan o látàrí pé ó lọ wú òkú ìyá ìyá rẹ̀ láti fi ṣe oògùn owó. Nígbà tá a bá dé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀, ẹni tó fi ìyá rẹ̀ fẹ́ lọ.
Ó lágbára gan-an ni. Ìyá ìyá rẹ̀ ó lọ wú òkú rẹ̀.
Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan torí ìròyìn yẹn a máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní láti rí ẹ̀kọ́ kan tàbí ìkejì láti dá sí ìròyìn yẹn. Ẹ má gbàgbé pé bá ṣe ń kà á sí etí ìgbọ̀nyín, ẹ láǹfààní láti máa bá wa dá sí i lójú ẹsẹ̀ nípa fífi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó dá ọ jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ kùnà mọ́ ohun tá à ń tà tá a bá wá dé ká wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re èyí tí wọ́n sọ láti fún ẹnìkan tó jẹ́ Rabiu Musa Kwankwaso lésì nípa bó ṣe sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe ojú ìṣáájú wípé gbogbo àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ni wọ́n kó wá sí apá ti ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ kóòtù òjíire ni wọ́n ti wá sọ dímọ̀ nígbà tí wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ọ̀rọ̀ yìí wípé ọ̀rọ̀ tí ò nítumọ̀ ni, ọ̀rọ̀ tí ò nídìí láti máa sọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe wípé ó ń ṣe gbogbo àwọn àkànṣe iṣẹ́ ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ń pe káríkárí ni o láti rí pé gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí ìrànlọ́wọ́ gbà nínú ìṣèjọba rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Ọ̀túnba Kọ́lé Ọmọlolú, òun ni ó fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wo àwọn apá àríwá náà, àwọn náà ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń jẹ́ ìgbádùn ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí ẹ kò bá gbàgbé, ńgbẹ́ Rabiu Musa Kwankwaso òun ló sọ eléyìí di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí níbi ìpàdé àwọn alẹ́ lọ́rọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Kano. Níbẹ̀ ló ti fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wo àwọn ẹgbẹ́ Yorùbá nìkan, àwọn ẹ̀yà Yorùbá nìkan ni wọ́n ń ṣe ìtọ́jú fún lábẹ́ ìṣèjọba rẹ̀. Bákan náà, má gbàgbé pé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti jáde tẹ́lẹ̀ láti sọ dímọ̀ pé ìròyìn eléyìí ìròyìn ẹlẹ́jẹ̀ nípò irọ́ tó jìnnà sí òtítọ́ ni, kò sí ohun tó jọ eléyìí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe dáadáa fún àwọn apá àríwá. Onítẹ̀ bá wò dáadáa, ẹ rí pé oríṣiríṣi àwọn àkànṣe iṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ ní àkótán ìyẹn gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe sọ dímọ̀ pé eléyìí ó lè ṣì àwọn ènìyàn lọ́nà, ó sì lè dá àwọn nǹkan bíi ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n fún lésì o Musa Kwankwaso tó ń sọ̀rọ̀ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí àwọn Yorùbá. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà ńbẹ̀.
Ìròyìn ilé náà ló ní ẹnìkan tó ti gbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ó ti sọ àsọtẹ́lẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ó ní ipò kẹrin ni wọ́n máa gbé o nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ ní ọdún 2027. Fáyọ̀ṣe fi ọ̀rọ̀ yìí léde lásìkò ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìkànnì móhùnmáwòrán kan lánàá òde yìí. Bákan náà ó bu ẹnu àtẹ́lu ìjà abẹ́nú eléyìí tó máa wáyé nínú ẹgbẹ́ òṣèlú náà pẹ̀lú bí àwọn olórí ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó tẹ̀síwájú, ó ní mo sọ fún yín wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP yóò gbé ipò kẹrin jáde nínú ètò ìdìbò gbogbogbò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ látàrí ìpalára tí wọ́n ti ní tẹ́lẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí tí ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ẹ wò ó bó ṣe dáa fún wọn nìyẹn o. Ó ní ṣùgbọ́n jẹ́ kí n rán yín létí o. Ó ní òun náà ti wà lára àwọn gómìnà márùn tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ìdílé yìí tí òun ò fi lọ síbi àpérò àwọn ìgbìmọ̀ aláṣẹ, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n fi ìwé pe òun ṣùgbọ́n òun ò lọ. Ó ní olùdíje dupò ààrẹ àti igbákejì ààrẹ wọ́n ní gbogbo wọn náà ló ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní àwọn ìgbìmọ̀ àti gómìnà náà ti lọ pẹ̀lú gbogbo àríwísí rẹ̀. Ó ní òun sì jẹ́ olótìtọ́ àti olódodo nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì fi kún pé òun lè darapọ̀ mọ́ èyíkéyìí ẹgbẹ́ tó bá wù òun. Ó ní òun lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, òun lè darapọ̀ mọ́ ADC tàbí kí òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour. Lákòótán, ó ní ìyapa tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ó ti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà kí ó ní ìpalára. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n lọ sí Ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ifẹ̀, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀nìrìṣà ni wọ́n mà ti fi àná ọjọ́bọ̀ Thursday láàrin ọ̀sẹ̀ yìí ṣe ìlọsíwájú fún àṣà àti ṣe ní ilẹ̀ Yorùbá nípa bí wọ́n ṣe ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún ìlú ní ààfin rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ni wọ́n fi eléyìí bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà, ìṣọ̀kan àti pípa àṣà mọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí ló wáyé gẹ́gẹ́ bí àwọn èèyàn ti fẹ́ jẹ́ kó wáyé, tínú wọn sì dùn, ayọ̀ wọn kún wípé àwọn ṣe ẹ̀rí ayẹyẹ ọdún ìlú yìí. Wọ́n ní eléyìí ó wáyé ní ààfin Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ níbi tí a ti rí oríṣiríṣi àwọn ènìyàn, àwọn olórí ìlú, àwọn oníṣẹ̀ṣe, àwọn èèyàn tí ń múni lára yá, àwọn eléré ìdárayá náà wà níbẹ̀. Bákan náà la rí àwọn ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ láti ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì. Bákan náà a rí àwọn agùnbánirọ̀, àwọn náà wá síbẹ̀ tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga OAU láti wá ṣe ẹ̀rí ọdún ìlú yìí níbi tí wọ́n ti ń ṣe eléyìí ní Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe àtìlẹ́yìn fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀bùn àti ọgbọ́n àtinú, ìyẹn creativity. Ọ̀ọ̀ni ṣe àgbékalẹ̀ owó tí iye rẹ̀ tó ₦4.95 million fún ẹni tó jáwé olúborí níbi ayẹyẹ ìlú náà, nígbà tí wọ́n tún fún àwọn èèyàn kan ní bí owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 1 náírà, ẹnì kejì náà gba 750,000 naira, ẹnì kẹta gba 500,000 naira. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àfikún owó tí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tún gbé kalẹ̀ ó tún jẹ́ mílíọ̀nù 2 náírà fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe dáadáa lórúkọ ti Mọ́remí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n jẹ́ Ọba Ògúnwùsì wọ́n wá sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, wọ́n sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì o láti máa ṣe ìgbélárugẹ fún àwọn ohun tí a ní nílẹ̀ kóòtù òjíire, lára rẹ̀ ní ìsàmìsí ayẹyẹ ìlú èyí tí a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ifẹ̀. Ọba náà ṣe àpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ohun tí ó dára púpọ̀, àròkùn ńlá àti ohun èlò tó lágbára fún ìkànsí ara ẹni nílẹ̀ kóòtù òjíire. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wá rọ gbogbo àwọn èèyàn wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká gbàgbé ibi tí ó ti ṣẹ̀ wá, ìdílé Àyàngalú, àwọn náà jẹ́ ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa àṣà ní ilẹ̀ kóòtù òjíire. Bákan náà ni ẹni tí ń ṣe Olódì Rónkẹ́ Ògúnwùsì, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbóríyìn fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ o bí wọ́n ṣe ń fi gbogbo ìgbà ná owó náírà sórí ohun tó ní ṣe pẹ̀lú irúfẹ́ àjọ̀dún ayẹyẹ ìlú yìí ní gbogbo ìgbà. Ẹ wo, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Daily Post, kódà ìwé ìròyìn Vanguard, wọ́n gbé ní àárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, jẹ́ kí n sáré dé ìpínlẹ̀ Kaduna. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti fi ọwọ́ òfin gbé afurasí ajínigbé mẹ́fà tí wọ́n sì bá ìbọn mẹ́rin lákàtà wọn ní ìjọba ìbílẹ̀ Jema nípínlẹ̀ Kaduna. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Martin Hasan sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tó jẹyọ lánàá òde yìí. Ó ní àwọn iṣẹ́ náà jẹ́ apá kan tó lọ́wọ́ nínú ìjínigbé àti ìwà ìbàjẹ́ tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí alukoro náà Hasan ṣe sọ, ó ní àwọn ti gba ẹnìkan kalẹ̀ o lákàtà àwọn ajínigbé eléyìí tí àpá àbọ̀n sì wà ní ara rẹ̀. Ó tẹ̀síwájú, ó ní ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ló ti kọ́kọ́ wáyé ní ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yìí, nígbà tí àwọn agbébọn yàbò tí wọ́n ya wọ ilé arákùnrin kan tí wọ́n sì jí ọmọ rẹ̀ ọkùnrin gbé, èyí tí orúkọ rẹ̀ jẹ́ Hussaini Ibrahim. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti wá fi tó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí, tí àwọn ọlọ́pàá náà sì ti ya wọ agbègbè náà, ṣùgbọ́n tí àwọn ajínigbé yìí tí wọ́n fẹsẹ̀ fẹ́. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2 ni wọ́n rí ọmọ náà lẹ́gbẹ̀ẹ́ igbó kan pẹ̀lú àpá ìbọn lẹ́sẹ̀ rẹ̀. Wọ́n ní wọ́n sáré gbé lọ sílé ìwòsàn fún ìtọ́jú tí wọ́n sì mú padà lọ tọ̀ àwọn ẹbí rẹ̀ lọ. Lákòótán, wọ́n ní àwọn ajínigbé yìí ti wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá o, tí wọn yóò sì fojú ba ilé ẹjọ́ lẹ́yìn ìwádìí. Wọ́n ní ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́ láti jẹ́ kí ọwọ́ àwọn ọlọ́pàá kí ó tẹ àwọn afurasí eléyìí tí ó kù. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, ẹ àní rìn lọ́jọ́ tẹ́bí máa ń pọ̀nà, ọmọ ọwọ́ ò ní kó sọ́wọ́ láṣọba mi aláwòrán bí. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ kan tí àwọn afiniṣètùtù ọ̀la tí wọ́n kún Yẹlẹyẹlẹ tí wọ́n sì yọ àwọn ohun tó ṣe pàtàkì kúrò lára rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan èyí tí ó jẹ́ ọ̀kan gbòógì àfúrásì lára àwọn ènìyàn tí ó ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 16 tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawal Wahab. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé òkú ọmọ náà ni wọ́n ṣe àwárí rẹ̀ ní ojú ọ̀nà márosẹ̀ ní ìbílẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọmọ yìí òun ló ń gbé pẹ̀lú ìyá bàbá rẹ̀ tí wọ́n sì jọ ń gbé papọ̀ fún ọjọ́ pípẹ́. Wọ́n ní bàbá rẹ̀ orúkọ rẹ̀ á sì máa jẹ́ Lawal Olúmídé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bàbá yìí òun ló mú ẹjọ́ náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá wípé ọmọ òun lòun ò máa rí mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ló wáyé ní ọjọ́ 23 oṣù keje ọdún tí a wà yìí. Wọ́n ní kò pẹ́ sí ìgbà náà ni àwọn ará ìlú ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó ní pé ẹ wò á máa rí òkú kan ní apá bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Òdútọ́lá wá fi léde ń pé ìgbà táwọn yóò ṣe àyẹ̀wò fún òkú náà, àwọn rí wípé orí rẹ̀ kò sí ńbẹ̀, ọwọ́ rẹ̀ kò sí ńbẹ̀, ọkàn àti àwọn nǹkan tó ṣe bẹ́ẹ̀ tó ṣe pàtàkì lára ọmọkùnrin ni wọ́n ti yọ kúrò lára ọmọdékùnrin yìí, èyí tí wọ́n fi sọ dímọ̀ pé wọ́n fi ṣe tutù ọ̀la ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Òmù Ìjẹ̀bú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí o. Wọ́n bá rí àfúrásì kan Sàlíù Omikanṣọ́lá àti Ṣẹ̀rákùsí Àgẹmọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n rí àwọn méjì yìí mú o, tí àwọn tó kù wọn wọ́n sì ti fẹsẹ̀ fẹ́ lásìkò yìí wípé àwọn ará bíi gangan ni wọ́n hùwà láàbì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé wọ́n tún jẹ́wọ́ o, gbogbo nǹkan tí wọ́n sọ ní pé wọ́n mọ̀ nípa ikú náà ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti fi sí àkọsílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ o, àwọn ò tí ì dákẹ́, àwọn fẹ́ rí gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ ṣiṣẹ́ láabi yìí tí wọ́n ti júbà ìhòòrò, àwọn fẹ́ rí wọn mú kí wọ́n lè fi mú wọn káta òfin. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ wò ó, ẹ wà lójúfò, tẹ bá ti ṣàkíyèsí àwọn ìrìn àjèjì kan, ó yá ẹ bẹ̀rẹ̀ sí fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá o, ká lè mọ bó ṣe ń lọ lápá bẹ́ẹ̀. Ẹ wò ó, wọ́n ti rí àwọn méjì mú o, àwọn tí wọ́n fi ọmọ lọ́mọ ṣètùtù ọ̀la ní ìpínlẹ̀ Ògùn. Ẹ bẹ́ẹ̀ ká ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní.
Ìròyìn tó kà yẹn gan ó farajọ mọ́ ìròyìn tó wà wájú mi. Ṣebí wọ́n ní tòkù bá kú, wọ́n máa sọ sí ẹ̀ ok, rest in peace o, kọ́lọ̀ tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀ kó sùn re o. Kí ló wá dé tó wá jẹ́ wípé àwọn kan máa ń hùwà ìbàjẹ́, wọ́n tún lọ máa wá àwọn òkú náà níbi tó ti sin wọ́n sí, wọ́n lọ máa fi ṣe, wọ́n lọ máa fi hùwà ìbàjẹ́. Eléyìí ó ga ó lágbára gan o. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bọ́ sínú ìwé ìròyìn tọ̀dọ̀ tèmi. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Niger ti fọwọ́ òfin gbé arákùnrin kan ẹni ọdún 31 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmadu Jiya, látàrí pé ó lọ wú òkú ìyá ìyá rẹ̀ láti fi ṣe oògùn owó pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ mẹ́rin. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe sọ, Wàsíù Abíọ́dún, ó ní arákùnrin yìí ló ti yọ agbárí ìyá ìyá rẹ̀ láti fi ṣe oògùn owó. Wọ́n ní ní ọjọ́ 19 oṣù keje ọdún tí a wà yìí ní ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí márùn-ún nínú ilé ìgbafẹ́ kan nílùú Bídà pẹ̀lú agbárí ènìyàn lọ́wọ́ wọn tí wọ́n sì fẹ́ fi ṣe oògùn owó. Wọ́n ní àwọn ẹlẹgbẹ́ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí ní ọjọ́ orí wọn jẹ́ 90 ọdún. Níbẹ̀ láti rí ọmọ ọdún ọmọ 20 ọdún, ọmọ ọdún 25 àti ọmọ ọdún 21. Agbẹnusọ náà ní lásìkò ìwádìí ní àwọn rí pé ìyá ìyá rẹ̀ ẹni 90 ọdún ni wọ́n lọ wú òkú rẹ̀ láti yọ agbárí rẹ̀ fún oògùn owó láti fi san gbèsè tí ó lé ní mílíọ̀nù 2 náírà. Wọ́n ní nígbà tí wọ́n gbé agbárí náà dé ọ̀dọ̀ babaláwo wọn tí ìyún sì sọ ohun tó rọ̀ mọ́ oògùn owó náà ni ó sì dẹ̀yìn pé òun ò ṣe mọ́ o, tí ó sì lọ gbé agbárí náà pamọ́ sí ilé rẹ̀. Wọ́n ní lẹ́yìn ọdún 2 ni ọ̀rẹ́ rẹ̀ lọ bá pé àwọn nílò agbárí náà, pé àwọn sì ṣetán láti rà ní ọwọ́ rẹ̀. Ó ní òun máa ta agbárí náà ní ẹgbẹ̀rún 100 náírà, tí ó sì kọ́kọ́ san 40,000 náírà kalẹ̀. Wọ́n ní babaláwo náà wá ní 500,000 ni òun máa gbà lọ́wọ́ wọn láti lè bá wọn fi ṣe oògùn owó yìí. Wọ́n ní wọ́n san owó náà. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n san owó náà, wọ́n ní wọn ò rí yàtọ̀. Wọ́n ní wọ́n sì lọ bá babaláwo náà wípé kó dá owó àwọn padà fáwọn nígbà táwọn kúkú ṣoògùn owó, táwọn kúkú rówó ọ̀hún àti jẹ́gàn àti múgán ó dogun fáwọn. Wọ́n lọ babaláwo ìwà fàkẹ́kọ̀ọ́ mi o, olóhùn ò ní san, olóhùn ò ní dá owó padà fún wọn. Wọ́n ní bí tọ́jà ti fọ ọ̀rọ̀ yẹn lọ, tó ti fọ ọ̀rọ̀ yẹn bọ̀ náà ni àwọn ará àdúgbò ti gbọ́ náà ti lọ fi sọ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí. Táwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣe kí ni tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tó sì kó gbogbo wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ̀ náà láti máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín? Gbogbo èyí tá a kà ní àárọ̀ òní kò ṣe má dá sí ni. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi níbi tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ń fún Rabiu Musa Kwankwaso lésì. Lótìtọ́, ẹ má gbàgbé pé a ti ń bọ̀rọ̀ náà bọ̀ ọjọ́ ó ṣe díẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí látìgbà tí Rabiu Musa Kwankwaso ti sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu apá ilẹ̀ Yorùbá nìkan ló ń ṣe síjù, kò rántí àwọn ní apá àríwá. Ẹ má gbàgbé, iléeṣẹ́ ààrẹ ti jáde fún Rabiu Musa Kwankwaso. Báyìí ọpọ́n ti sún kan ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà ti fi èsì léde wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́, irú ọ̀rọ̀ yìí kò tọ́ sí lẹ́nu, àti pé irú ọ̀rọ̀ yìí ó lè ṣe àwọn ènìyàn lọ́nà, bẹ́ẹ̀ ó lè fa ọ̀rọ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà bó bá ṣe rí lójú ìwòye yín, ká fi èní ká fi pọ̀jù ọ̀rọ̀ náà dé, nítorí ọ̀rọ̀ náà ó lágbára púpọ̀ tí èmi sì rí wípé kò tọ́ ní tòótọ́ láti máa sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí, àti pé kí ni wọ́n tẹ̀ ti ṣe fún wa ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tá a fẹ́ máa sọ wípé wọ́n ti ṣe jù fún wa tí wọ́n sì pa àwọn ará bíi tí èmi gbàgbọ́ pé gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe sọ dímọ̀ pé àkànṣe iṣẹ́ ń lọ lọ́dọ̀ tiwọn, àmọye mélòó la fẹ́ kà ní eyín adípèlé tí wọ́n ti ṣe fún àwọn ará bíi. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan. Ó ká ìròyìn kan gẹ́gẹ́ bó ṣe mú lálàkọ́kọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní apá ibẹ̀ yẹn.
Ayọ̀délé Fáyọ̀ṣe.
Ayọ̀délé Fáyọ̀ṣe òun náà ló sì ń sọ di mímọ̀ pé
wọ́n ní ipò kẹrin ni ẹgbẹ́ òṣèlú PDP máa gbé jáde látàrí ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027.
A lè sọ, a lè sọ pé kò sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró di ìgbà náà. Bàbá dogun ọdún bọ̀ wá kọ̀la, ó ti wọlé dídọ̀ 2027 ti dé, a wò ó gẹ́gẹ́ bí Ayọ̀délé Fáyọ̀ṣe ṣe sọ di mímọ̀ pé ipò kẹrin ni wọn yóò mú. Ẹ jẹ́ ká wò ọ̀rọ̀ olóṣèlú nígbà míì ó máa ń ṣòro láti tẹ̀lé. Bó bá ṣe rí lójú wò yín, ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ní ti Ilé Ifẹ̀, ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀nìrìṣà. Bàbá sọ̀rọ̀, wọ́n ṣe ìgbélárugẹ fún àṣà àti ṣe níbi pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìlú èyí tí ó wáyé ní ààfin wọn ní àárín ọ̀sẹ̀ yìí. Ọba yìí ṣe àtìlẹ́yìn owó fún àwọn ènìyàn tí wọ́n ṣe dáadáa níbi ayẹyẹ náà. Eléyìí jẹ́ ọ̀kan ìlànà kan èyí tá a fi máa gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Mo dẹ̀ máa gbóríyìn fún Ọ̀nìrìṣà wípé àwọn náà wọ́n máa ń ṣe dáadáa fún wa lọ́pọ̀ ìgbà tá a bá sọ̀rọ̀ nípa ṣíṣe àgbélárugẹ àṣà nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ní eléyìí àwọn fi bomirin àlàáfíà, ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ kóòtù òjìrè ni. Èmi náà sì gbà pẹ̀lú wọn wípé eléyìí wọ́n ṣe ó yà lára ọ̀tọ̀. Ẹ bá mi kí wọn, ẹ̀yin tí ẹ bá rí wọn pé wọ́n ṣe o, wọ́n kó ìgbélárugẹ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ lè fẹ́ fi èròǹgbà yín ránṣẹ́ lórí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá ó ka ìròyìn èyí tó ní ṣe pẹ̀lú àwọn ajínigbé.
Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ wọ́n, àwọn ajínigbé mẹ́fà nípínlẹ̀ Kaduna.
Irú ẹ̀ làwọn máa rí torí wípé wọ́n máa ń domi àlàáfíà ìlú rú, kọ́wọ́ máa bà wọ́n kí wọ́n lè máa kẹ́kọ̀ọ́ lọ́pọ̀ ìgbà, torí wípé kò ó máa ń bani lọ́kàn jẹ́ púpọ̀ nígbà tí wọ́n bá jí àwọn èèyàn gbé tí wọ́n tún wá ń béèrè owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Níbo náà ti fẹ́ jẹ́ kọ́ rí lásìkò yìí? Ẹ wò ó, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, màá fẹ́ sọ wípé ẹ kú iṣẹ́ takuntakun èyí tí ẹ̀ ń ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbé òṣùbà káre fún yín. Ẹ máa bá wa rí wọn kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa dẹ́kun irúfẹ́ ìwà yìí. Wọn ò ní jí wa gbé, wọn ò ní jí àwọn mọ̀lẹ́bí wa náà gbé, àní kò sọ̀wọ́.
Ìyẹn ló máa mú mi lọ sọ́dọ̀ ọmọdékùnrin èyí tí àwọn ẹni bí jẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀ aláìyípo sí dáná tí wọ́n ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 16, Lawal Wahab òun ni orúkọ ọmọ yìí. Wọ́n wá pa lásán, wọ́n tún kún ní wẹ́lẹ́wẹ́lẹ́, ẹni yọrí yọrí, ẹni yọ ọmọkùnrin yọ ọmọkùnrin, ẹni yọ ọkàn ọmọ yìí. Ẹ wò ó, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n inú mi dùn wípé wọ́n sọ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn tó kù, àwọn onígbàgbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọn á ṣe ojúṣe wọn, wọ́n á sì rí ọwọ́ tó àwọn tó kù kí wọ́n sì ṣe ìdájọ́ òdodo lórí àwọn ará bíi tó rọ́mọ yìí. Ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀ ni wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò. Ẹ wò ó, ṣe ẹni tí ń ṣe bí tí ń ṣèkà máa ṣe lọ, ẹ̀san á ké lọ́jọ́ kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tẹ́yìn náà lè láǹfààní láti bá wa dá sí. Ẹni tó tún lọ wú òkú ìyá rẹ̀ lẹ́yìn tí wọ́n ti sin tán, ìyá ìyá rẹ̀, ó tún wá fẹ́ fi ṣe ó tún fẹ́ fi ṣe ètùtù ọlà, ó fẹ́ fi ṣògùn owó. Ẹ̀rí ibi tí ọ̀rọ̀ wá padà yọrí sí fún wọn, torí wípé èdè wọn ò fẹ́ yéra wọn mọ́. Ẹ wò ó, ilé ayé yìí níbo là ń lọ tá a rí ọkọ̀ lọ síbẹ̀. Ẹni bá kánjú, ó kú òun, ó kú Ọlọ́run. Tó bá kánjú lábẹ́ gbóná, ìwọ náà ló máa jó lẹ́nu. Ṣe jẹ́jẹ́ o, fẹ́lẹ́ ní ayé yìí, ẹ ò ní gbíṣún kó fi kálá, má fayé láfàjù, kó má bàa ṣe kíni, kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. Eléyìí la fi máa ṣe lọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ni yóò máa tẹ̀lé eléyìí tá a bá ṣe ń fi orí ètò Ojúmọ́ Aláyọ̀ sílẹ̀. Ẹni dẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Morocco. Ìpele àṣekágbá ní tá a bá wo oníròyìn yẹn lọ́rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lábala lórí pápá, a máa túṣu désàlẹ̀ kókó. Ó yá, dágbére faralé.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé o, ẹ ṣé tẹ̀lé wa, ẹ ṣé fún gbogbo ìgbà wa tó jẹ́ wípé ẹ máa ń gbọ́ wa, ẹ máa ń tẹ́tí sílẹ̀ láti máa gbọ́ wa, ẹ dẹ̀ máa ń wò wá. Mo ní etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ̀ sì fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wo gbogbo nǹkan tá a bá ṣà ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán, ẹ jẹ́ ká máa wò wípé nǹkan tí mò ń ṣe yìí ṣe dáadáa ni, ṣe burúkú ni, èyí tí mo ra wọlé yìí ṣé ó máa, ibo ló máa yọrí sí, torí pé kí ni bó bá jẹ́ pé burúkú lèèyàn bá yàn láàyò, bó jẹ́ rere lèèyàn bá yàn láàyò, kò sí, kò sáṣegbé o, àṣegbé kan kò sí, àṣepamọ́ ló wà. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé ẹ ṣé gan ni fún gbogbo ìgbà yín, fún ẹ̀yin tí ẹ ní sí wa, tẹ fi ń gbọ́ wa lóòrèkóòrè, tẹ fi ń wò wá, àdúpẹ́ o. Àwa ní lọ ìlú ẹja tó ní dénúbú. Títílayọ̀ Àgbọ̀ọ́lá lórúkọ mi. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà tí wọ́n fẹ́ polówó ọjà yín, tẹ̀fẹ́ kájé bugbá jẹ owó, àyè ṣí sílẹ̀ lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ojú ní mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tànà oníjọ tèmi, tèmi oníjọ tànà, torí àtúntò kó wọn dé bìbà fún yín. Ọdún ní míì kì í ṣe àmì fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó nípa ti ìdíje ti àwọn obìnrin WAFCON 2024. Ẹ má gbàgbé wípé lónìí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons wọn yóò máa kojú orílẹ̀-èdè olùgbàlejò Morocco ní ìpele àṣekágbá. Ẹni tí wọ́n ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ló ti wá rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lọ mórí ìwà fún wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa bẹ́ẹ̀ ó ṣe máa gba ìdíje ife ẹ̀yẹ ìdíje yìí wálé fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé.
Gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, ni wọ́n ti ń gbáradì lọ́tún lọ́sì pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn Justin Madugu láti rí pé àwọn ṣe dáadáa lónìí ní orí pápá Olympic tó wà ní ìlú Rabat nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wọn lákọ̀ọ́kọ́ wípé wọ́n tẹ̀ dé ìpele àṣekágbá níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ẹ má gbàgbé wípé mo sọ di mímọ̀ fún yín lánàá pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bu ọwọ́ lu owó àjẹmọ́nú, gbogbo owó tó tọ́ sí àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí láti lè ṣe kóríyá fún wọn kí wọ́n lè ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Lẹ́yìn náà ni ẹni tí ń ṣe ìyàwó ààrẹ tún ṣe dáadáa, ó kọ́kọ́ kí wọn kú oríire, ó tún wá rọ̀ wọ́n wípé ẹ wò ó, Ọlọ́run á fi adédé ìgbìyànjú yín gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbáradì láti ṣe àṣeyọrí ní òní. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Aago 9 ní ìdíje yẹn yóò máa gbìnàyà, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ó dáwọ́, jẹ́ kí n lọ síbi ìdíje náà ni mo ṣe wá ọ, ìdíje WAFCON ti àwọn obìnrin ní àná òde yìí. Orílẹ̀-èdè Ghana wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní abala goliwomi kí n gbà sí ọ, nígbà tí wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ fún ipò kẹta nígbà tí wọ́n ṣe àṣeyọrí tán ní àná òde yìí. Ẹ má gbàgbé pé àwọn méjèèjì yìí wọ́n ti láǹfààní láti ṣe kíni, láti pàdé ara wọn ní ìpele ìsọ̀rísọ̀rí, ṣùgbọ́n nígbà náà ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana pẹ̀lú àmì ayò 2-0. Ṣùgbọ́n lánàá òde yìí ọ̀rọ̀ yí padà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ni ó jáwé olúborí lẹ́yìn tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní ìṣẹ́jú 90 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi tẹnubọ epo tó sì lọ sí abala goliwomi kí n gbà sí ọ pẹ́náltì. Níbẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa Flying Eagles, aṣọ́lé wọn, ìyẹn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, ìyẹn defender là ń pè bẹ́ẹ̀, Ahmed Akinyele ni ó sì ń kábàámọ̀ wípé ó dùn ún púpọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire níbi ìdíje WAFU B Under 20. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, tí yóò bá sí ti àṣìṣe èyí tí Ebenezer èyí tí ó ṣe lọ́wọ́ ẹ̀yìn ní ìṣẹ́jú péréte yẹn ni irú góò yẹn kò bá má bà wá, wọn bá má jáwé olúborí, àwa gangan ló yẹ ká jáwé olúborí. Ó wá sọ dímọ̀ pé ẹ wò ó, ó sì ń dùn òun, òun ò kọ̀ tí ìgbé kúrò ní ara ni. Gẹ́gẹ́ bí ó ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó wá tó fi àǹfààní náà dúpẹ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn wípé ohun iyì àti ẹ̀yẹ ni láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe ìlérí pé ẹ wò ó, àtúnjáwé sóbì lọ́jọ́ iwájú sí. Ẹ má gbàgbé ní pé wọn yóò máa lọ sí ibi ìdíje FIFA Under 20 World Cup tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Chile. Níbẹ̀ ni wọ́n ti kó wọn pọ̀ pẹ̀lú Saudi Arabia, Norway, Colombia. Ẹ jẹ́ ká wo bó ṣe máa ṣe sí lápá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ibi tí ọ̀rọ̀ dé dó lọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, wọ́n mà ti sọ dímọ̀ fún Alexander Usyk ní pé lásìkò yìí ó gbọ́dọ̀ lọ kojú ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Parker níbi ìjà kan tí wọ́n pọn ní dandan fún àwọn méjèèjì láti jà. Ẹ má gbàgbé ní pé ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá ní Alexander Usyk ó tún gba bàdẹ́jà kan nígbà tó na Daniel Dubois ní ìpele ìkarùn-ún gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní pápá ìjà Wembley. Àṣeyọrí yìí ló ti wá jẹ́ kí Alexander Usyk yà láàárọ̀ ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó ti jáwé olúborí fún ìgbà 24 tí wọn kò tí fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Ó ti gba bàǹtẹ́ ìjà IBF, WBA, WBC, WBO gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ní báyìí ó ti wá pọn dandan láti bá ẹni tí ń ṣe Parker jà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Lionel Messi àti akẹgbẹ́ rẹ̀ Jordi Alba. Wọ́n ti sọ dímọ̀ wípé àwọn méjèèjì yìí ni wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan, wọ́n ti fi òfin dè wọ́n ní pé wọn kò ní láǹfààní láti ṣe kíni, láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan ní o, látàrí wípé wọ́n ṣe ohun tó dàbí àfojúdi nígbà tí wọ́n dìbò yàn wọ́n wípé ẹ wá kópa níbi ìdíje kan tí wọ́n pè ní MLS All-Star Games, ṣùgbọ́n àwọn méjèèjì yìí wọn kò yọjú síbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ló fi wá di wípé wọ́n gbé òfin kalẹ̀ wípé ẹnikẹ́ni tí ò bá ti kópa níbẹ̀, ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Eléyìí sì ṣe mọ́ Messi àti Jordi Alba lórí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé àwọn méjèèjì wọn ní láǹfààní láti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal? Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, Riccardo Calafiori, òun ló ti sọ di mímọ̀ wípé òun ti ṣetán, òun ti dira láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tuntun èyí tí ó ti wọlé dé tán yìí. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje English Premier League, ọmọ orílẹ̀-èdè Italy yìí òun ni ó kọ́kọ́ ṣàlàyé bó ṣe kọ́kọ́ nira nígbà tóun kọ́kọ́ dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú ìfarapa tí òun ní, ṣùgbọ́n lásìkò yìí ó ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìfarapa òun mà ti gbàgbé rẹ̀, òun ti dira fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti ṣe dáadáa ní sáà tí ń bọ̀. Ẹni tí ó tún wá jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí ló tún fi ojú sọ́nà fún bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò ṣe ṣe àṣeyọrí. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ni mo ṣe wá wọn ní Arsenal ni wọ́n ti ń sọ dímọ̀ pé ní báyìí tí wọ́n ti yanjú ọ̀rọ̀ Victor Gyökeres, Eberechi ni ó kàn láti ra. Eberechi Eze ni wọ́n fẹ́ gbìyànjú láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí wọ́n ti wẹ̀yán kankan nípa ti Victor Gyökeres, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí ó jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú ẹni tí wọ́n tún náwó sí wípé àwọn fẹ́ rà yìí. Oníyàn ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ̀lé bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ ní àjọṣepọ̀ ní bàjẹ́ níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò eléyìí wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lónìí o, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa lọ sí ìpele àṣekágbá. Wọn ti débẹ̀, àṣeyọrí ló kàn fún wọn lásìkò yìí. Aago 9 ní ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Títí dìgbà mìíràn, òdùn ni mímí kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.